Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yes, good day everybody that is watching us all over the world. This is Face TV Africa. Àwọn kankan tí a fẹ́ gbéyẹ̀wò lénìí, ó fẹ́ dá lórí ọ̀rọ̀ election tó kọjá nígbà tí àná, I think it was day before yesterday, EU report ó jáde, the European Union, for and their recommendation. Màá fẹ́ kí a jọ gbé kíní yẹ̀ wò. Kí ni reason tí federal government fi reject ẹ̀? Kí ni reason tí aṣíwájú, the president of this country, reject the report yẹn? To me, nǹkan tí Délé Aláké sọ kò jẹ́ kó respond bẹ́ẹ̀ yẹn, with my own observation. But àwọn EU, báwo ló ṣe really get report yẹn? Ẹ jẹ́ káwa náà jọ jókòó. Kó ṣe nǹkan tí èyìnbó bá ti ṣe la máa kò déédéé accept pé bó ṣe rí nìyẹn. Ní time election, a lot of propaganda ló reign, a lot of false information ni wọ́n spread. Ẹ jọ̀ọ́, nígbà tí èèyàn 50 tó wá observe election ní Nàìjíríà tó ní over 170 something thousand polling units, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, báwo ni wọ́n ṣe lè èèyàn 50 ẹ ṣe rí àwọn kọ́kọ́ wà tí mo fẹ́ ká máa ní láti observe. European Union ti observe tiwọn, àwa Nigerians náà a ní láti observe tiwa. This is not because I'm not praising Bola Ahmed Tinubu administration, but a ní láti jọ jókòó láti wò pé ṣé ó tọ́ kí èèyàn 50 observe 176,000 polling units? It's not possible. Now, ibo lẹ ti get result yín? Ibo lẹ ti get àwọn ọ̀rọ̀ tẹ́ sọ? Bí wọ́n bá ṣe wípé àwọn nǹkan kan tí ẹ gbà lẹ́nu àwọn reporter kan àbí lẹ́nu àwọn kan tó jẹ́ observers èmi tí wọ́n wá. We can't be pushing ourselves ká wá rí pé òkè ibi tá à ń push ara wa lọ yìí, à ń push ara wa lọ síbi tó ò dání. European Union wá, wọ́n ní election tí wọ́n ṣe, election tó dání, election tó ṣe kíní kan ni. Now, in Lagos State that everybody is shouting, polling units mélòó ni wọ́n ti ní problem out of about 1,000 and something polling units? Just 40 something ní issue ti wà pé òkè wọ́n nàyàn kan bí o, wọ́n ṣèyàn léṣe kan bí o. Ẹ jọ, báwo ni a ṣe máa link pé òkè wọ́n ń jà la ṣe máa link ẹ̀ mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ṣé òun ló ní kó máa jà ni? Now, the election tí wọ́n ṣe ní America recently, ti Biden àti ti Donald Trump, ẹ jọ, ìjà tí wọ́n jà yẹn, ṣé wọ́n ti torí ẹ̀ sọ wípé election yẹn ò dáa? The polling unit tí wọ́n ti ní problem about láti about, let's say, 176,000 polling units, the polling unit tó ti ní issue all over Nigeria is not up to 400 or 500 polling units. Even if as that, tó bá ṣe pé ká sọ pé 1,000 polling units, it's not up to 1%. So because of that, wọ́n jẹ́ rubbish gbogbo about 173,000 or let's say 72,000 polling units. Wọ́n jẹ́ rubbish gbogbo ẹ̀. Which election that is perfect in this world? They should come out and tell us that election tó perfect jù lélẹ̀ láyé tá a wà yìí. Ẹ wò kọ́ tó ṣẹlẹ̀ ní Brazil recently. Not in the midst of time tí Nigeria heal lọ́wọ́ lẹ máa lọ issue orúkọ bẹ́ẹ̀ yẹn. I'm not saying they should not tender it to the tribunal. Àwọn Labour Party àti àwọn PDP máa nílò ẹ̀. They can tender it down, but at least wọ́n láti wò wípé wọ́n gbọ́dọ̀ heal country. Tí àwọn TV station kan bá sọ wípé, ah, àwọn tí expect kí you bring out report yìí, kó bring out recommendation wọn, fine, but 50 people, even in Abuja alone, ẹ mọ iye polling unit tó wà mẹ́ẹ̀ tí European Union wá gbé 50 people wá kẹ wá observe, ẹ wá sọ wípé at the end of the day o, ẹ discover wípé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Àbá ó ti pọ̀ jù.
Ó ti pọ̀. 50 èèyàn ò lè observe 176 polling units. It's not possible, it's not possible. Kí ni nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀? Now, recommendation yẹn lèmi ò fi tara sí pé kò jẹ́ kí Délé Aláké sọ wípé àwọn reject ẹ̀, because tá a bá wo recommendation yẹn, I want us to kájọ wo papọ̀. The recommendation is lovely to me. Kò sí nǹkan tó ṣe recommendation yẹn, torí pé kò sí nǹkan tí ò ní àtúnṣe, kò jẹ́ sí nǹkan tí èèyàn ò kí ń tí ọba ṣe kankan sìn, at least ẹ máa ní àwọn kùdìẹ̀kudiẹ kan. So orú kùdìẹ̀kudiẹ tí wọ́n bring out fún yín yẹn, ẹ̀yin ò lè rí, ẹ lè rí ìdí ara yín, ẹlòmíì ló máa rí ìdí ẹ̀. You have right to defend your election, but the recommendation tí wọ́n rí, tí wọ́n sọ fún yín pé, ah, nǹkan táwọn recommend fún yín lélẹ́yìí o, ẹ̀tọ́ yín ni kẹ́ gbà á, kẹ́ gbé yẹ̀wò. Ẹ lè condemn gbogbo nǹkan tó bá fún yín, torí wípé Nigerian government ló invite wọn, kò ń ṣe wípé bóyá pé wọ́n lọ fúnra wọn ṣàtójúbọ̀. So Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the president of Nigeria, at least supposed to accept that recommendation, but EU ò ní right láti sọ wípé election yẹn is crap, nonsense ni, because ẹ lè ti torí 1,000 polling units kẹ wá fi sọ wípé gbogbo election yẹn about 176,000, ká wá sọ wípé 175,000 yẹn, torí 1,000 yẹn ẹ dá gbogbo ẹ̀ nù. Kò possible. Èèyàn tó bá gba 99 over 100, excellent ni. But ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa the observation tí wọ́n fún wọn. Remove the ambiguities in the law. Ṣe rí àwọn law kan wà nínú àwọn electoral law wa tí wọ́n ní láti yọ kúrò, and I'm very certainly sure Bola Ahmed Tinubu ó ti ń clamoring fún kinní for long. This is an opportunity for him láti make sure pé òun náà ṣe àtúnṣe àwọn electoral law yẹn. I accepted it. The second one is establish public accountable selection process for INEC members. Ṣe rí orú kìíní second one yìí náà it's a great observation. Tá bá wò, ṣe rí àwọn INEC official kan wà tó yẹ pé no matter how it is, wọ́n máa ń believe pé táwọn bá ṣẹ̀, àwọn gbé lọ nìyẹn. But tó bá ti ń punish wọn fún, tó ti ń account fún, tí wọ́n ti ń ní issue lórí ẹ̀, tí wọ́n ti ń jail wọn, a lot of things wà tí wọn ò ní ṣe mọ́. So Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the president, you have to do something about this recommendation. The third one, ensure real-time publication of and access to election results. This third one is very mandatory, very important, but ó jọba gbogbo wa rí ni. Anything can happen on election day. Wọ́n ti sọ wípé wọ́n tamper pẹ̀lú IReV, wọ́n sọ pé wọ́n tamper pẹ̀lú result àwọn. So what do you want them to do? Even in America, election tó ṣẹlẹ̀ recently ní time Hillary Clinton àti Donald Trump, wọ́n allege Russia pé wọ́n tamper pẹ̀lú result yẹn. Ṣé wọ́n fẹ́ sọ wípé torí ẹ̀ election tí wọ́n ṣe yẹn, election tó dání, ṣé Donald Trump padà wọlé ni? Torí according to them, wọ́n ní pé Russia support Donald Trump, wọ́n lè tamper result lórí system. So, and according to the INEC, wọ́n ní wọ́n tamper result yẹn. Àwọn jẹ́ ti rí pé attack tó wà níjọ́ yẹn is more than 1,000 attack on the system, so they have right to stop it. Tí ẹ fẹ́ sọ wípé àwọn PDP or Labour Party or APC wọn ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀ attack yẹn, tí wọn bá tiẹ̀ ní kan ṣe, àwọn supporter, àwọn agbọ̀rọ̀dùn lè jáde láti ṣe wú ẹ̀. So recommendation yìí pé kó ensure pé wọ́n publish in the real time, ó difficult.
Don't let us deceive, ẹ má yẹ ká deceive ara wa. Ó difficult láti ṣe. A kò gbọ́dọ̀ ronú bá ṣe lè ṣe ni tó lè bọ́ sí. The main thing ní result tó máa ń sign yẹn tó máa lè múlẹ̀ kókè result yìí ni wọ́n ló jáde. Let's go to fourth one. Provide greater protection for media practitioners. Address discrimination against women in the political life. Ṣe rí eléyìí, ó wà very important because ní Èkó ń time yẹn, láwọn polling units kọ̀ọ̀kan, àwọn tí wọ́n bá àwọn media jà pọ̀ díẹ̀. A dẹ̀ ní láti stop kínní àwọn thuggery, àwọn ọmọ ọ̀tá tí wọ́n jà ní time yẹn is only láti condemn ẹ̀. And kò sí political party tó lọ́mọ ọ̀tá, even Labour Party, PDP àti APC, torí pé APC ló ní Èkó lójúṣe wà lára APC nìkan. Excuse me, PDP náà ní àwọn thuggery tiwọn, Labour Party náà ní. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta la máa bá wí lórí eléyìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta la máa bá wí lórí eléyìí. The sixth one is impunity regarding electoral offence. Ṣe rí gbogbo àwọn kinní yìí, a ní àǹfààní láti mọ̀ wípé tí a bá ṣe nǹkan tó tọ́, tá bá ti lè fi ẹnìkan jófin, ẹni méjì, ẹni mẹ́ta, ẹni mẹ́rin, ẹni márùn, ká má sọ pé à torí pé ẹni yìí jẹ́ senator, à nílé fọwọ́ kàn. No, à nídẹ̀, à nídẹ̀. So the recommendation ó ṣe accept. The final conclusion wọn ni èmi believe pé èmi náà gan rejected, torí ẹ lè sọ wípé election yẹn is crap. No, it's not possible. Ah, election tó jẹ́ pé seven seven governors ni wọ́n lose senate seats, seven governors, tó ṣẹlẹ̀ rí in the history of Nigeria. Election tó jẹ́ pé farmer tó ń gun kẹ̀kẹ́ ó na èèyàn tó ti wà ní House of Rep for almost 8 years, for almost for like five times or four times. Lẹ́sẹ̀ pé kò wá transparency tó. Kò ṣẹlẹ̀ rí kí gómìnà sọ wípé òun ò ṣe gómìnà mọ́ o, òun ò ṣe gómìnà mọ́, òun fẹ́ lọ fún senate, kó má wá wọlé. It has not happened before. Seven governor ló lose ẹ̀. So a gbọ́dọ̀ jókòó ká rò ó, kí ni àwọn nǹkan tá a lè ṣe. So ìyẹn lèmi rí ni mo ní ká jọ sọ. Ṣe rí, ẹ má jẹ́ ká sọ wípé torí pé European Union ni àwọn ni wọ́n lè observe dáadáa. Kò possible. Èèyàn 50 ò lè observe 1,076 polling, 176,000 polling unit. It's not possible. So ó mì pé ẹnì kankan ní state kankan, níbo ló fẹ́ dé? Níbo ló fẹ́ dé? And meanwhile, according to them, wọ́n náà wọ́n tún gba views lẹ́nu àwọn, wọ́n tún gba report lẹ́nu àwọn èèyàn, àwọn tún gba report lẹ́nu àwọn kí lórúkọ ẹ̀. Jọ̀ọ́, a mọ̀ wípé propaganda pọ̀ lẹ́lẹ́ction yìí. A lot of people ló ń sọ wípé Bọ́lá Ahmed Tinubu kò lè rìn dáadáa, kò lè dúró 10 minutes, kò lè ka speech kìíní kan. Ṣe bí à ń rí sìn ín, they doctored most of the videos. So propaganda pọ̀ ní time election. So a lè fi yẹn wọ pé torí pé because Nigeria ti tara because of the pain ta ní, so ó jẹ́ kí wọ́n hate APC at anybody tó bá wà bẹ́ẹ̀. Wọ́n kí anybody tó bá wà bẹ́ẹ̀. They just need new government, new person. But this is election. Gbogbo South East ní Labour Party win, tábà ní pé bí a pé wọ́n rig election bẹ́ẹ̀. So let us calm down, torí a lot of people have been saying so many things about this thing. Torí tá a bá continue by, ó máa affect wa. We need to heal the land. Kò ń ṣe time yìí ló yẹ kí àwọn EU to contribute sínú nǹkan báyìí, but I love their recommendation.
And for Dele Alake, he's not supposed to reject everything. At least wà á ò lè sọ pé gbogbo nǹkan tó sọ yẹn ni kò dáa, no, but at least the recommendation is fantastic. So a ní jù báyìí lọ lórí ètò wa. Ẹ tún máa pàdé wa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.